To the B to the I, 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 Obi Ajé, Obi Ajé, Obi Ajé, Ajé mo pè, Obi Ajé, Obi Ajé, rọ̀ wá, rọ̀ wá, rọ̀ wá lé. Ajé rọ̀ wá lé mi, rọ̀ wá lé. Ká Jésù mi bọ̀. Dákun, dákun rọ̀ wá. Ajé olókun rọ̀ wá lé. Oh, èyí tí ń gbére pàdé ọlọ́ṣà, dákun rọ̀ wá lé mi. Kémi rí tàjẹ́ ṣe, kí n má joyè àtọrọ jẹ o. Rọ̀ wá o, rọ̀ wá, rọ̀ wá lé mi, dákun rọ̀ wá lé mi bọ̀. Ajé rọ̀ wá o, rọ̀ wá o, ẹ̀bẹ̀ mo bẹ̀ rọ̀ wá o. Ọjọ́ alákànṣe mi ṣe pọ̀ kò kúnnú igbá rí. Ṣùgbọ́n bí ó tilẹ̀ kúnnú igbá, àṣeyè lálá kan mi ṣe pọ̀. A kì í máa rí di òkun o, a kì í rí di ọ̀sà o, a kì í rí di ọmọ ní gẹ̀lẹ́gẹ̀lẹ́ o lálẹ́ odò. Àpòṣe.
Ajé o! Ajé o! Ajé o! Ògúngúnnísọ̀ onísọ̀bòdì olúpẹ̀mọ̀pẹ̀.
Kàkọ́ mi má ṣe gbẹ́.
Nítorí ìwọ́n rí lọ́mọ ṣẹ́gi lájẹ́, ìwòrì ọmọ làkólà sọ̀rọ̀. Ògúngún kan kò tí gbọ́ ìrókò tí pariwo ajé tọ̀tọ̀ tọ̀tọ̀ tọ̀tọ̀, ajé ni mo pè. Bí bá fún bàmí Ọ̀rúnmìlà, ọjọ́ ní tọ́lá yan ẹran kẹ́kọ̀ọ́, oòrùn tẹ pa ilẹ̀kẹ̀ wọ́jà, ìmọ̀nàmọ́ná ti sẹ́ Ẹlẹ́dùmarè ó di sẹ́. Bí bá fún Ọ̀rúnmìlà, wọ́n ní bàbá òní là, òní lówó lọ́wọ́, ó tó bá ṣe bí ìṣe tèmi, máa là, máa lówó lọ́wọ́, torí ọmọdé ìlú òní bínú owó kó fi dáná, àgbà ìlú òní bínú ẹyin ẹdìyẹ kó fi sọ̀kò sọ́jà. Lónìí, ọ̀gẹ̀gẹ̀ o, ó yẹ wá fi ilé wa ṣe bùgbé o. Ká là, ká lówó lọ́wọ́, ká láìkú tí ń ṣe baálé ọ̀rọ̀, ká rẹ́mì ká fi lówó. Ọ̀ sígí sàgà gbogbo àwọn ilé ọlọ́fà àbùrẹ́, ṣe bàbá ọlọ́fà àbùrẹ́, wọ́n ní bàbá rẹ̀ ṣe ní ká lówó lọ́wọ́, kọ́lá tó ní lẹ́nu. Ifá bàbá mi ẹ sì máa wí. Ajá tí bẹ ní ìdí ọ̀gẹ̀gẹ̀ ó jẹ́ adé ìdí ọ̀gẹ̀gẹ̀. Àgbòbọ̀lọ̀jọ̀ tí bẹ ní ìdí ọ̀gẹ̀gẹ̀ ó jẹ́ adé ìdí ọ̀gẹ̀gẹ̀. Àkùkọ gàgàrà tí bẹ ní ìdí ọ̀gẹ̀gẹ̀ òní ò jáde ìdí ọ̀gẹ̀gẹ̀. Bó ṣe ní ìṣe ti gbogbo wa pátá. Àwọn oúnjẹ ajá afájá, àwọn oúnjẹ ẹṣin afẹ́sí, àwọn àgbàdo afákùkọ dìyẹ. Lónìí ọlá ọ̀la ó wá yálé gbogbo wa, ó wá turuturu. Mo dọ̀gẹ̀gẹ̀ igi àgùnlà o, ọ̀gẹ̀gẹ̀ o, igi àgùnlà. Ọmọdé igi ọ̀gẹ̀gẹ̀ o, igi ọ̀là mo gùn o. Ajé onítọ̀bòjú, mo délé olúwẹ̀rẹ̀ fún mi ní sẹ́sẹ́ fún kí fi rajú. Mo ti bá àwọn àrò gidigba, mo bá wọn múlẹ̀ lódò. Nítorí pé kéré mumi mumi kún ni wọ́n rọ́. Àgbàlagbà mumi mumi wọn ò gbọ́dọ̀ mú gọ̀dọ̀. Lónìí, ajé ire owó, ire ọlà, ó yá rọ̀ wá. Ajé olókun rọ̀ wá. Ajé ọlọ́sà rọ̀ wá. Lórígun mẹ́rin àgbáyé lónìí mo fẹ́ kó rọ̀ wá o. Kó rọ̀ wá o. Ká lówó lọ́wọ́, ká bá wọn ní dání, ká láìkú tí ń ṣe baálé ọ̀rọ̀. Lónìí mo tẹ́sù ọ̀la, mo gungi ọ̀la, mo gungi ẹ̀yẹ, gbogbo ibi tí n bá dé lónìí ọlá ọ̀la, ó yẹ kó máa wọ́ bọ̀ tuurutu, máa wọ́ ẹ̀là wòrì, ọlá ọ̀la máa wọ́ bọ̀ tuurutu.
Understand? Now tell me, báwo ni mo ṣe máa lose àdúró owó tó pọ̀ tó yẹn? Ẹ̀dẹ̀ mú bẹ̀rẹ̀ kámúra. Mi ò jẹ́ lọ́wọ́ náà. No, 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 no. Ṣé mo jẹ́ salary yín? So what are you talking about?
Please, we are sorry, sir.
Àwọn ya wèrè ni. Sorry, kí ló sọ fún mi sí? No, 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 wait, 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 wait. Get it right. Ìwọ ni secretary àbí?
Yes, sir.
Olóòtúlẹ̀kùn ọ́fíìsì.
Bẹ́ẹ̀ni, sir.
Tó mú kí lọ lé.
Bẹ́ẹ̀ni, sir.
Good. Fantastic. Ìwọ ni manager.
Bẹ́ẹ̀ni, sir. Yes, sir.
Ìwọ ni mo já check for last.
Yes.
Dẹ̀ rí ibi tí mo fi checkbook padà sí.
Bẹ́ẹ̀ni, sir.
Brilliant! Brilliant! Èmi ni mo ní owó mi. Don't even say a word. Mo sọ̀rọ̀ lọ́wọ́ tí ẹ máa tá sí. Èmi ni mo ní owó mi. Àbí?
Yes, sir.
Èmi ni mo dẹ̀ rí alert. Debit alert. Now please, can you please explain to me bí àdúrà owó yẹn ṣe máa miss overnight lọ́gànjọ́ òru mọ́jú? Ẹ́ so ẹ̀yin ni olè. Àbí?
Sorry, I think.
Òun think?
I think we.
Ah! Ah! Don't think yo! What?
Sorry, sir.
Solution kí ló gbé yìí? Solution kí mo ti bá yín wálẹ̀ already. Already àwọn tó wà kò tí ń bọ̀. Yes! Lákọ̀ọ́kọ́ náà, you are fired. Ìyẹn ò ní remedy nù. You are tó bá sọ ọkọ̀ máa lẹ́kí nípa ọdún fàyà bó yà wọlé ní. You are fired. You are both fired.
Sorry, it's not our fault. Sorry. Please. Oh, please.
Ẹ ṣe ń dúró síbi. Tí n bá gbọ́ ọkọ ni màá lẹ̀kọ́ máa wẹ́ ó ṣe eré ni. Somebody kill you there.
Obì ajé, obì ajé, ajé mo pè. Obì ajé, obì ajé, rọ̀ wá, rọ̀ wá, rọ̀ wá lé. Ajé rọ̀ wá lé mi, rọ̀ wá lé. Ká Jésù mi bọ̀. Dákun, dákun rọ̀ wá. Ajé olókun rọ̀ wá lé. Ajé ọlọ́sà rọ̀ wá lé. Agbe tí ń gbére pàdé olókun rọ̀ wá lé mi o. Èyí tí ń pàdé ọlọ́sà, dákun rọ̀ wá lé mi.
Mo ṣe fẹ́ gbé ẹ̀kọ́ ni. Just take a look. O ṣe máa rírun kan báyìí pé tó pariwo tó báyìí.
This is so huge.
Yeah, oh, huge actually. Ojú àwọn tá a ti ń gbà tẹ́lẹ̀ lọ. But the thing is, we are used to this.
Oh, congratulations.
And my baby,
Tó bá tilẹ̀ tó ọ̀bọ̀n,
I want you to feel being queen because you're a real
ṣòlè láyà bí
Oh, yes.
So kí ló fẹ́ kí n máa fẹ́?
If it was not broken,
Kí ni mo fẹ́ náà? Ṣé mo pé àìtí
don't try to fix it. 'Cause things that I offer for free will always have a cost.
I love you, darling. I love you so much.
It will always have a cost. It will surely have a cost. Always, always, always.
Bó bá dẹ̀ ṣe wù báyìí ló ṣe máa ń ṣe ọlá ẹ̀. Ó lè fẹ́ ẹni tí ò ní, ó lè gbà lọ́wọ́ ẹni tí ò ní fún ẹni tí ò ní. Lágbára Ọlọ́run, á padà sí burúkú ní dé báyìí wá tí ò ní. Ẹ́ ó ga, wo ló ṣe fine, wo bá aṣọ ṣe dúró lára ẹ̀.
Ọlá yín, ọlá Ọlọ́run, ọlá ọkọ mi ni àǹtí.
Mọ̀ ìyàwó lágbára.
Àmín Ọlọ́run.
Mọ̀ ṣẹ́.
Àmín Ọlọ́run.
Torí pé aláìmoore ẹ̀dá yẹn. Torí pé olórí burúkú èèyàn yẹn. Ọlọ́run tó ti ṣe fún ẹ.
Ọ̀dà.
Àti ẹ máa
Mo wà lórí ìjókòó.
Àǹtí, ẹ máa bọ̀ tí.
Kí ló ṣe?
Ṣé pé kí ni burúkú yìí? Ó ní kọ̀ láti cheat on me. Àti kò wá ṣe yẹn nìkan. Ó tún wá lọ plan pẹ̀lú lọ́ọ̀yà mi. Wọ́n fẹ́ change will ló tún wá rán ẹ̀ pa mí. The second sitting room, wọ́n wá sílẹ̀ because wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ mo ti máa ń relax. Wọ́n wá síbẹ̀ yẹn lẹ̀ kíkú yẹn lè wọlé tọ̀ mí wá bí. Ọlọ́run ọba, ọba mímọ́, ọba tí kì í fi àwọn tiẹ̀ sílẹ̀, ọba yẹn ò ní fi mí sílẹ̀.
Gbọ́láhàn, jẹ́ ká bẹ̀rù Ọlọ́run.
Àbúrò mi ò lè ṣe gbogbo nǹkan tó kà sílẹ̀ yìí.
Kí lẹ máa sọ tẹ́lẹ̀, àǹtí?
Kò lè ro kúrò ẹ̀.
Ṣé bá tí kìlọ̀ gúnrégé lójú yìí? Ẹ nǹkan tẹ́ máa sọ náà nìyẹn. Ẹ wo àǹtí, I'm done. Bí marriage ó ti tán. Over. Àdúgbò lè gbà rẹ̀. Mi ò lè gba irú ẹ̀ láyéláyé. Mi ò lè gba irú ẹ̀. Mi ò lè.
Jẹ́ kó sọ̀rọ̀, jẹ́ kó sọ̀rọ̀, jẹ́ kó sọ tẹnu ẹ̀.
Àǹtí, ó kọ́ ti sọ pé ẹ pẹ́pẹ́ sí o, Corolla tó ń lò yẹn ó ti kéré jù, àwọn ẹgbẹ́ òun wọn ò lo Corolla mọ́, àfi kó ń ra mọ́tò ńlá. Mo dẹ̀ fi yẹ wípé lórí ẹni mo jẹ́, máa tọ́jú ẹ, máa tọ́jú ẹ.
Dájúdájú bẹ́ẹ̀ ni ó dẹ̀ ń tọ́jú ẹ̀, kò lè torí yẹn sọ pé òun fẹ́ lọ yan yàlè yàlè fún kéde. À ń ṣe nídìílé wa.
Torí pé ọgbẹ́ Corolla yẹn kéré fún un ni mo ṣe rẹ ilé wa fún.
Congratulations.
Àǹtí mi, ẹ máa
Mo tẹ̀ fi ẹlẹ̀ lọ fi ẹlẹ̀.
Ire náà kárí gbogbo wa.
Àǹtí mi.
Ẹ pẹ̀lẹ́.
I'm so happy. Oh my God. I love the Hey, hey.
And it's keyless. Keyless ni.
Black leather tó ń shine.
Tó ṣàlàyé.
Ó ṣe o.
Ẹ kú oríire mọ̀. Ire náà bá wa kalẹ̀.
Wọ́n á gbà. Thank you so much. Ọlọ́run máa bùkún ẹ o.
Ọmọ mi ti gara tó ń gbòòrò ayé.
Kú oríire.
Ẹ kú oríire mọ̀. Ẹ kẹ̀lẹ́. Ẹ kẹ̀lẹ́. Ire náà bá yín kalẹ̀.
Mi ò láì bó ṣe ṣe. Ó sọ tẹ́lẹ̀ pọ̀ bọ̀.
Ṣé mo ní láti gba permission kí tó máa bọ̀ bí?
Kálọ̀ ló ń bọ̀, máa ti plan fún ẹ. Màá ti rán secretary ránṣẹ́ bí ṣe inú bínú àṣà ìṣọwọ́ kan.
Bá a ṣe wà náà. Yes.
Ìwọ ní sí nǹkan mi, ara tó bá wẹ̀ ní kò fi kàn mí ta, tó bá lówó nǹkan mi, tó bá dẹ̀ ló fa òfà náà nìyẹn.
Really?
Ọmọ ẹlẹ. Ó ti dùn jù.
Kí ló dé tó ń ṣe sí?
Ní máa ṣe sí ká ló sọ tẹ́lẹ̀ pọ̀ ń bọ̀ ní tí mo pẹ́ tẹ́lẹ̀ pọ̀ ń bọ̀. Secretary máa ti ránṣẹ́. Máa ti ránṣẹ́ dé torútorú kó lọ́gbọ́n dé torútorú kó kọ́ mi. Right now, ó bá ní kó ti bàjẹ́.
Jà ní sùúrù. Ọ̀tọ̀ nìkan tí mo wá ṣe.
Ìyá kí ló wá ṣe?
Kọ́ lájọ sọ. Check.
Look at you. Check. Ọ̀gbẹ́ni check to 21. Tí máa fún ẹ check mi fẹ́ fún ẹ lówó ní ó lè balance. Ah, wo bí wáyà wáyà ló ń ṣe é sìn, máa kàn mú fún ẹ, máa sáré títí títí enter pam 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 pin. Pa! Wọlé fún ẹ nìyẹn.
Ó yá, bá mi ṣe bẹ́ẹ̀. Ó tiẹ̀ mọ́ra dúró. Ṣé kò dálé àgbà?
Oh, wow. A very beautiful one. Eh? Mi ò fẹ́ anybody check now. Ah! Yeah, hello, hello. Yes, account officer, yes, yes. So sorry, mo rí debit alert kan sìn. Please, ẹ bá mi cancel transaction yẹn, mi ò authorize owó yẹn. Mo authorize lẹ́yìn check. Kò ń ṣe transfer. Checkbook náà fi withdraw. Mo dẹ̀ authorize ẹ̀ pé kán. Ah! No, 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 please, please. Hello, please. Can you please trace that person? Èmi kọ́. Lana. Oh, okay, okay, okay. Mo ń bọ̀ back. Mo ń bọ̀ back here, please, I'm coming. Ah, okay. Mi ò.
Ẹ̀mí Mímọ́ jẹ́.
Jẹ́ kó yé mi wípé ó ní obìnrin àjòjì kan tẹ́ ẹ jọjọ ní àjọṣepọ̀. Ṣé wàá rí obìnrin àjòjì yìí, òun ló wà nídìí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín.
Obìnrin àjèjì? Daddy, ẹ ṣe rí, òótọ́ ni pé ojú mi jọ ẹkùn sá, bọ́ mi ò lè gbẹ́nu jẹ. Ẹ mo ṣe rí, mo kàn lè ní ṣìnà ojú bí a kí n obìnrin tó fààyè kí n kàn gbé lẹ́nu jó gẹ́gẹ́ bí ọmọkùnrin. Kò ṣe pé bóyá mo rí nǹkan deep bẹ́yẹn bẹ́yẹn pẹ̀lú wọn. Kò kí n sí nǹkan kan tí. Okay, yes, there's this particular lady tí mo máa ń rí lójú àlá mi, àjọ máa ń ní nǹkan papọ̀. Mo dẹ̀ ti sọ fún ìgbà kan rí ìgbà yẹn, ẹni pé kí n gba àwẹ̀ àtàjọ àgbà yẹn, ṣùgbọ́n àwẹ̀ yẹn sá, mi lè parọ́ fún yín, mi ò gbà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo lọ sá, but àṣírí àwẹ̀ yẹn nìkan ni mi ò gbà ó. Prayer yẹn mo try, mo try. Ẹ jẹ́ kí n jẹ́wọ́ sá, ṣé ẹ̀rọ ọmọbìnrin tí mo máa ń rí, mo máa ń lójú àlá yẹn, gbàjọ máa ń ní kọ̀pọ̀ yẹn, mo mọ̀, mo ti tó sí ẹ rí, mo bá sọ̀rọ̀ ìfẹ́, mo kàn pọ́nú fún náà ni, mo ṣàkàn ẹ mo kàn ṣàwọn ìlérí àwọn kan fún, kò sí pé bí dìbò, kò sí nǹkan kan láàrin èmi àti ẹ.
Kí wàá ní ìlérí tẹ́ ṣe fún arábìnrin yìí? Nítorí ìlérí yìí ló da ìrìn àjò ayé yín rú.
Àwọn normal ìlérí ọkùnrin sóbìnrin náà ni, àwọn normal street ọ̀rọ̀ pé nǹkan tí mo ní wọ́n ló ní, mo ní ìfẹ́, mo love. So sir, bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn. Kí Ọlọ́run ṣàánú wa, kó tú wa sílẹ̀, kó dá wa nídènú léyìí ni.
Ẹ wo Bùrọ̀ṣì, òkú ò kí ń fara pamọ́ fẹ́ni tó máa wẹ̀. Ṣe rí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ pátá níyàwó yín gbọ́. Ṣé wàá rí ogun tó wà nílẹ̀ yìí, àti ẹ̀yin àti èmi àti ìyàwó yín, àjọ máa jà ìjà yìí ni.
Sá, ìjà máa di méjì, ìyàwó mi burú gan.
Kò sí ogun tí Ọlọ́run ò lè ṣẹ́, kò sí nǹkan kan tọ́lọ́run ò lè ṣe. Bíbélì jẹ́ kó yé wa wípé láìsí àwẹ̀ àti àdúrà, iṣẹ́ ìyanu ò lè ṣẹlẹ̀.
Ẹ sá, ṣé nǹkan tẹ́ ń sọ sí ni pé ọmọbìnrin yẹn ló ń fẹ́ gbà sí kí ni àbò olùkọ́ ló ń àfẹ́tàyé mi?
Bẹ́ẹ̀ ni, òun ló da ìrìn àjò ayé yín rú. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Ọmọdé dáwọ́ sílẹ̀, ó ní ẹ̀wọ̀n òun tó ọ̀bọ. Tó bá sílẹ̀ tó ọ̀bọ, ṣòlè láyà bí ọ̀bọ ni. If it has not broken, don't try to fix it. 'Cause things that I offer for free will always have a cost.
Kí ló ṣe? Kí ló wọlé burúkú? Wọlé wọlé lé gan. Lẹ́tọ̀ black mi sí mo tó súnmọ́ ìfẹ́ tó súnmọ́ mi.
Ó dà kó ya wèrè.
Ta ló ya wèrè?
Ojú ẹ fọ́. Ṣé o ò mọ̀ pé mo block ẹ ni? Òun lọ mọ̀ súnmọ́ ẹ, lọ́mọ súnmọ́ ẹ. Kọ́ mọ́ sọ̀tọ̀ fẹ́ pé ẹni yóò rẹ̀ pé ó fẹ́ bá mi sọ̀rọ̀ kan, ó ń block mi.
Mi mọ̀ kó ti ya wèrè.
Mi tẹ̀ bá lọ́rọ̀. Ṣùgbọ́n Mi ò bá lọ́rọ̀.
Ó ti yé mi. Ó ti yé mi.
Wo bí? Ẹ máa ń lẹ̀. Ẹ kú iṣẹ́ o. Oníṣẹ́ ẹ jẹ́ o. Jẹ́ wá sọ fún ẹ, ògo mi ò lè rí lò. Ògo mi fẹ́ nìkan kan láti lò. Èmi fúnra mi mo lò gọ́ra mi, mo dẹ̀ má dàkọ̀ mi lò fúnra mi ni. O fẹ́ gbára wọ̀ mi mọ́ tiẹ̀. Ìwọ tó ní ọ̀rọ̀, tó lógo, tó ní anything.
Ọ̀gbẹ́ni, stop ṣe bẹ́ẹ̀. Ṣé ológo ni o lẹ́sẹ̀ pé ológo ológo ni mo fẹ́ gbàdà wọ̀ mi? Ìràwọ̀ wo lo ní tó ń gbà lọ́wọ́ ẹ̀ náà?
Owó ẹ̀kan mi lẹ́ẹ̀kan sí tó bá gbiná, èmi lọ́mọ àlè.
Kí ni àwa ti jẹun tẹ́lẹ̀ ká tó jáde? Kí ló fẹ́ ṣe? Mo jẹun tẹ́lẹ̀ kùn ni. Sọ pé mo rìn lásán ni, mo rò pé ó já wèrè. Gbàgbé gbogbo pákéjì bá ń gbé ní ẹsẹ̀ tó make sense o. Ó já wèrè ṣá.
Ha! Olóòmọ yóò pé apá ọ̀tún mi ló gbá, tó gbé apá òsì mi ló gbá, tinú mi á jáde, á dẹ̀ bá ẹ sọ̀rọ̀, á dẹ̀ sọ ẹ́ dẹ́rú.
Gbẹnu sọ̀hún.
Obi, tó bá di alẹ́ ìlú tí mi ò bá rí ògo mi padà lọ́wọ́ ẹ, tó bá sùn tó bá lógún èmi, tó bá di ọ̀la, tó bá di ọ̀la, tó bá di ọ̀la.
Ṣé wọ́n lógo ni? Kí ló fẹ́ ṣe? Kí ni wèrè alẹ́ fẹ́ ṣe?
Ó ń bọ̀.
Kí ló fẹ́ ṣe?
Ó ń bọ̀. Ó nìyẹn. Tó bá di 7 lọ́la, tẹ́gùn ọ̀bà lẹ́ẹ̀mejì, pèmí lọ́mọ àlè. Tó bá di 7, tẹ́gùn ọ̀bà lẹ́yìn, pèmí lọ́mọ àlè. Wọ́n ẹ kú báyìí, wọ́n gbókun yín, wọ́n rí yín sí.
Ta ló fẹ́ mi ṣẹ̀rùbà? Ọmọ ayé làwa, inú ayé làwa ń gbé, inú ayé làwa ti ń jẹ, inú ayé làwa ti ń mu. Kí ló ń ṣe?
Ọmọ ayé máa gbé ọmọ ayé lọ, ọmọ ayé máa dàwátì. Gbẹ́gbẹ́ tó fún ẹ, ó ń bọ̀.
Kí ló ń ṣe wèrè? Kí ló ń ṣe lórí burúkú? Pẹ̀lú kámúlò òfò tó ń gbé kiri.
Ó lọ nìyẹn o.
Kí ló fẹ́ ṣe?
Baby, baby, mo fi lè lẹ̀.
Ó yá, ó dẹ̀ pé lè ti yá. Pé bá a ṣe pákéjì bẹ́ẹ̀.
Èmi tó wọ owó fóònù yìí ó tó owó mọ́tò. Torí pé ìyàwó ẹ̀ tí lè mọ́tò lógo mi, bí mo lè ṣe wà yìí, bí mo ṣe wà yìí, bí mo ṣe wà yìí, kò sí nǹkan tí mo lè ṣe, mo lè làgọ́ mọ́ ẹ lórí.
Ọmọ pẹ̀lú sọ̀rọ̀, kí ló ń ṣe é? Torí pé mo ṣe bẹ́ẹ̀ ni pé mo gbé, èmi ò gbàgbó, mo ya wèrè gan, gbàgbé pákéjì tí mo ṣe. Gbàgbé, mo ya wèrè gan, kí ló ń ṣe é? Ó ya wèrè ló ń ṣe èrè ni. Kí ló ń bẹ sọ́tò ṣe bẹ́ẹ̀ ni kò ṣe kínní? Ọmọ gbàgbé òṣì, gbàgbé kó ń bọ́ stop yẹn kó ṣe ẹrù ẹ. Ó ya wèrè ni, kí ló ń ṣe é? Tó máa bí ẹ̀dá tí màá fẹ́ kọjá, wọ́n má gbé mọ́tò Èkó, máa tẹ mọ́tò yẹn pa ni. Olórí burúkú ọmọ.
Baby, let's go. Leave this thing.
Èmi tí mo ti broke. Èmi tí mo ti broke. Kò sí nǹkan tí mi ò lè ṣe. I'm a brokest nigga. I can fucking destroy you.
Ìwọ tó ń bẹ̀, ìwọ tó ń bẹ̀, máa fi yẹ gbogbo eléyìí tí mo ṣe, gbogbo bẹ́ẹ̀ tó ń wò yìí, pákéjì lásán ni. Èmi mi ò gbàgbó, agboolé mo ti dàgbà. Gọ́dẹ̀ mi, máa fi yí ẹ, ọmọ ọ̀tá olówó ni mí.
It will always have a cost. It will surely have a cost. Always, always, always. For free will always have a cost. Always have a cost. It will always have a cost. Things that I offer for free will always have a cost. Consequences of doing wrong always catch up with the wrongdoer. Ẹni ò tọwọ́ bọṣọ lọ kò lè rí ṣọlọ.
Fèyíṣará. Ṣé o mọ̀ wípé àwọn àgbà máa ń sọ wípé òdòdó lowó, ìgbà yìí lọ́lá, tó bá so lẹ́rùn ká bomi wọn?
Nǹkan tẹ̀ ń sọ yìí ò yé mi.
Máa jẹ́ kó yé ẹ. Látìgbà tí Ọlọ́run bá ti gbàdúrà ìwọ àti ọkọ ẹ, mi ò ever wá síbí báyìí rí kó sọ wípé nǹkan báyìí ló wù ẹ́ ṣe. Gẹ́gẹ́ bí business ni mò ń sọ. Ìgbà kan ò máa lọ bí òréré.
Ah, àǹtí mi. Oh. Àǹtí mi, iná kékeré ni tọ́ ìgbín lè pa. Bẹ́ẹ̀ ni, tí iná bá bìnà yàtọ̀, àjọ ìgbín àjò ìkara wọn.
Really? Yes. As in, really, really?
Yes.
Fún mi gbọ́, àbúrò mi.
Owó tó owó là ń dájọ́, àbí ká dá sínú kólónì. Àǹtí mi, ṣeré tó wà lẹ́ẹ̀ ni ká máa gbàdúrà kó má bàjẹ́.
Lágbára Ọlọ́run kò ní bàjẹ́. Ọlá yín tó wá ń rewájú báyìí, lágbára Ọlọ́run kò ní dèrò ẹ̀yìn.
Àmín.
Ìmọ̀ púpọ̀ báyìí.
Àǹtí mi, ẹ jẹ́ tọ́ DSTV fún yín.
Jọjọjọjọ, tọ́ tọ́ tọ́, àbúrò mi. Máa wò ó.
Ó lè jọ tó lọ, má fi mi sílẹ̀. Ó ṣàbẹ̀ ọbẹ̀ kọ́ mọ lọ́wọ́ ọmọ tí ọmọ sọ̀rọ̀ ẹ̀yìn. Bẹ́ẹ̀ ṣe tó máa ṣe. Má fi mí lẹ̀. Tó bá tún wá fi mí lẹ́nu èyí tí mo wà yìí, ta ló fẹ́ dúró tì mí? Ṣé wọ́n máa sọ pé yẹlé òkè ń bó ń lé jẹ kó bó ń lé mu? Kó dọjọ́ kú kó yẹrí ni. Kan tí ẹ̀rọ tí ọjọ́ kan tí mo ti fi dùn ẹ́ nù rí. Mo pé fine, I've not been a good husband to you, but please.
Ṣe so ìwọlé bá. Kí ló dé tó ń misbehave? Kí ló dé tó ń hùwà báyìí? Look at the time you're just coming in. As a married man. Ó tiẹ̀ kí n rántí pé ó gbéyàwó sílẹ̀. Ṣé mi ò wù ẹ́ mọ́ ni? Why are you doing this to me? Torí àwọn ọmọ ẹgbẹ́ yẹn tó ń gbé káàkiri yẹn. Eh? When will you stop all this behavior?
Mo wọlé ní time tó wù mí. Inú ilé mi ni mo wà. My life, my house, my car. Time tó bá wù mí, mo lè wọlé. What is the problem? Ṣé owó bàbá ẹ̀ ni mò ń ná? Listen, oh, fún will you be start and coach kúrò lọ́nà? Fọ́ra rí tí mo kankan, you still not gonna cry. O ṣì máa ké, you see, o ṣe make up lálẹ́. I told you, alẹ́ rẹ̀ kọ́ ló máa fà. Get out of this. Oh, sorry. Excuse me. You wanna know you
You pushed me.
You see, I you get me drunk. I'm not drunk. Because fúnra mi mi wàrà mi délé all the way from you. I just like khaki and kick. You want one bedroom? Many, many, many. I don't even understand. Well, I know no problem, sir. Bye. Oh, toilet. You see, I'm not drunk. Mi mọ̀ kọ́ sí the toilet. But mi máa jọ́ lójú ẹ̀. Mi máa sun toilet ẹ̀ mọ́jú, I will be fine. I'll be fine. I know what I'm doing. I'm not drunk. If I'm drunk, mo ní drive with it.
I'm not fine again. Like, Ọlọ́run máa tóbi lọ́ba o. Ládùúrú bí mo ṣe bẹ́ẹ̀ sọ́tọ̀. Tó bá ń díyàn gan, èèyàn gbọ́dọ̀ máa ṣe bó ṣe ń ṣe yẹn. Because mo mọ̀ pé tọ́rọ̀ yìí bá ṣẹlẹ̀, ó máa jọkàn èmi àti ẹ̀ ní bó gbọ́ ò gbọ́ sí mi lẹ́nu. Wọ́n á sọ pé tẹ́yẹlé bá bónílé jẹ, tó bá bónílé mu, tó bá dọjọ́ kò ní yẹ rí. Ṣé bí ilé tẹ́yẹlé bá nílò máa dé sí? Ilé tá a wà yìí, ó ti fi yáwó. Before the end of this week, wọ́n máa lé wa kúrò níbí báyìí.
Come in.
Orúkọ mi ni Inspector Aliu láti Giwa Police Station. Wọ́n Mrs. Fèyísarà Gbọ́láhàn fi ẹ̀sùn kàn yín wípé ẹ̀ ń fi kú threatening òun àtọkọ ẹ̀.
Ṣẹ́rí fẹ́yà tọkọ ẹ̀, wọn ò tí ì kankan. Bọ́n ṣe wáyé, wọn ò ní kíje. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Wọn kódà tó bá sùn lójú oorun tó máa rẹ́gùn, èmi ni ẹ̀rù ọba mi o. Bẹ́ẹ̀ ni mo sọ kódà.
Ẹ má sọ anything, nǹkan tẹ́ bá sọ níbí ìbàlá máa lò against yín. Please move.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọlọ́pàá, ọlọ́pàá, ṣé ẹ̀yin ò gbọ́ pé ó fẹ́ gba ìràwọ̀ mi, ó ń lo ògo mi? Ẹ rí bó ṣe rí. Yes, òun ló sọ mí dàbẹ́ àtọ́kọ ẹ̀. Bọ́lá ṣe wà yẹn, mo ti bá wọn pò, mo ti da mẹ́sàn-án, ayé rẹ̀ máa gbé wọn lọ. Bẹ́ẹ̀ ni mo sọ, ayé á gbé wọn lọ, wọn á kú sómi ayé.
Mr. Man, respect yourself. You are under arrest. Please.
Ṣe ẹ wá rẹ̀ sí mi?
Please move. Ẹ má sọ anything, nǹkan tẹ́ bá sọ níbí ìbàlá máa lò against yín.
Ṣé bẹ́ẹ̀ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi rẹ̀ sọ fún mi bó ìṣẹ̀lẹ̀?
Please stand up.
Ah, ó ti yé mi, ó ti yé mi, ó ti fẹ́ lọ́wọ́ agbára fún mi. Kò sí wàhálà, wọ́n á bá mi bẹ̀. Bá mi sọ fún lọ́ọ̀yà mi kó pàdé mi ní station.
Ẹni ò tọwọ́ bọ́ṣọ lọ kò lè rí iṣọ́ lọ. Ẹni tó bá wá ṣoṣoṣoṣoṣo ló máa rí ṣoṣo. Easy come, easy go, ìfàǹfààní làkòyà ni.
Bó ṣe wọlé lẹ́ẹ̀kan, mo kàn rí áńgẹ́lì tán ṣùgbọ́n ẹ̀ mo rí i pé irú súrà wo ni arábìnrin yìí gbé dání. Mo rí i pé ó kàn ń glitter, gbogbo ẹ̀ kàn ń ṣáná, ó kàn ń ṣáná. Àwọn áńgẹ́lì tó dá ló ń bẹ gbé o. Orúkọ ti tèmi ni Chief Agbájé, tí gbogbo èèyàn mọ̀ sí Gẹ̀nẹ̀gẹ̀nẹ̀.
Fèyíṣará lórúkọ mi sà.
So tó o bá ní mind, ó wù mí, ó wù mí, mo fẹ́ ká mọ́ra jù báyìí lọ. Mo fẹ́ ká máa ṣe wọléwọ̀de wọléwọ̀de. Tó o bá mind o.
Ah, ẹ má bínú sà. Ṣé ẹ rí mo ṣe wà yìí? I'm a married woman. I'm Mrs. Fèyíṣará Gbọ́láhàn.
Excuse me, excuse me, ẹ má sá lọ fún mi. Ara òun sáfara. Wò ó, jẹ́ ń sọ nǹkan kan fún ẹ. Ọlá owó gidi. Tó bá ń gbọ́ olówó ṣágo, àwa tó ń pè bẹ́ẹ̀ ni. Owó wà nílẹ̀ bí yẹ̀pẹ̀. Jẹ́ ń fowó tún ẹ ṣe. Ẹ ń fẹ́ fowó tún ẹ ṣe, jẹ́ kọ́lá mi jẹ́ titi ẹ. Jẹ́ kájé mi jẹ́ titi ẹ. Jẹ́ kí n wọnú ẹ, kí wọn náà wọnú. Jẹ́ kára mi di titi ẹ. Wàá gbádùn mi gidi gan. Wò ó, mi ò ń ṣolówó gbẹ́gbẹ́ o. Mo máa fowó ba ayé ẹ jẹ́ ni o. Ẹ jẹ́ ká kó wọnú ra wa. Kò sí nǹkan. Ok, tẹ́ ẹ bá tẹ̀ wá sọ pé ok, ẹ ti ní adé orí. A lè jọ́ rẹ̀, a lè jọ́ rẹ̀.
Oh, Chief, ẹ máa funny o.
Ẹ̀fọ́ nìyẹn gan-an ló máa jẹ́ ń gba nọ́mbẹ̀. Wo correct ní ọ́fíìsì o. Ẹ̀hẹ́n.
080.
Àṣírí ọmọdé yìí.
557.
Mo gbádùn ẹ tó.
056.
056.
Àfijù ẹyẹ ńlá tí ń jẹ ní gbangba oko.
Láworíwo jíwó.
Obìnrin àrò oníbàǹtẹ́ pèlèjà.
Láworíwo jíwó.
Òwò ṣòkòtò kẹ̀ǹbẹ̀ dẹnu ẹ̀ kọlẹ̀.
Láworíwo jíwó.
Obì ajére o, kó bi ikú dànù.
Àṣẹ.
Kó bi àrùn dànù.
Àṣẹ.
Kó bi ìṣẹ́ àti òfò dànù.
Àṣẹ.
Kọ́mọdé sanwó wa.
Àṣẹ.
Kágbà sanwó wa.
Àṣẹ.
Kóbìnrin ìlú sanwó wa.
Àṣẹ.
Kí ọkùnrin ìlú sanwó wa.
Àṣẹ.
Bó bá jọba ló ní kó sanwó wa.
Àṣẹ.
Kí ajé wa filé wa ṣe bùgbé.
Àṣẹ.
Kájé kọ̀kọ́ má kúrò nínú ilé wa mọ́.
Àṣẹ.
Láworíwo
jíwó. Ẹ fẹ́ pa mí. Ẹ ti ṣiṣẹ́ kára.
Omi ló kù báyìí.
Ẹ wo, ẹ jẹ́ wọn máa tètè lọ kí bàbá yìí tó dé o.
Kí ló dé? Mi ò ní ṣe ju kejì ìyá mi.
Ẹ wo, ẹ máa ṣe ti bàbá yín next time. Ẹ wo, ẹ mọ̀ pọ́rọ̀ ẹ tó bá ti lè délé tí ò bá mi báyìí, wàhálà ni.
Tòótọ́ dẹ̀ ni. Ìgbà wo ló wá dà báyìí?
Ẹ wo, anytime tó bá ti need mi, ẹ pè mí.
Gbogbo ìgbà tán ni máa ń nídìí ẹ̀.
Ẹ
Kò sí problem.
Ẹ chief, owó tẹ̀lé fẹ́ ṣe sí mi kọ́.
But ṣówó yẹn ò ti pọ̀ jù fún mi báyìí?
Ṣé owó kan wà tó máa pọ̀ jù fún mi ní, chief? Ṣé bẹ́yìn náà lẹ sọ pé ajé yín ajé mi ni?
Ah ah, ó gbàgbé ọ̀rọ̀. Kódà wàá rí alert báyìí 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 báyìí. Wàá rí alert.
That's my darling.
Eh? Ah. Debit. Debit. ₦10 million. Ah! ₦10 million. Ah! Ah! Kí ni mo rà? How come? How come?
Ajé mo pé òbí ajé, òbí ajé, rọ̀ wá, rọ̀ wá, rọ̀ wá lé.
Spider.
Send information lady yẹn sí ẹ. Mo mọ̀ pé very soon ayé àkótìrì or wàá rí later. Ìwọ ọmọ ẹni tí mò ń sọ náà.
Very well, sir.
Lady ta pàdé ní supermarket yẹn. Now listen to me. Tracking code ẹ, mo ti send ẹ sí Spider. Fọ́tò ẹ àti bẹ́ẹ̀ ṣe máa rí all the information, all the necessary information tẹ́ ní láti mọ̀, mo ti send ẹ sí Spider. Now listen to me. I don't want any fuck up, any traces from any angle.
Chief, ó yẹ kẹ́ trust wa now.
I trust you. I trust you. No problem. Make sure, I don't know how you want to do it. Make sure pé ẹ gbé dọ́dọ̀ mi.
Okay, sir.
Are you with me?
Yes, sir.
Now move it.
Wọ́n àti ọkọ̀ yẹn fọ́nìṣà. Ẹ tún kọ ticket fèmí pé kí n máa lọ sí US again. Hmm?
Ṣé ẹ like ẹ ni?
Òkúkú mọ tèmi, mi love ẹ. Ó mọ̀ pé ó ń fò lókè báyìí, ṣìndára ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ má worry o, àwa náà ní plans láti lọ. Nǹkan tí bàbá ikọ̀ wò ni pé kẹ́yìn kọ́kọ́ lọ, torí pé ẹ like iṣẹ́ rí ẹ business ń bí yìí, ẹ tí ẹ ń fẹ́ sinmi. So ó ní kẹ́yìn kọ́kọ́ lọ, kẹ́ lọ fara mọ́ àwọn ọmọ. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ yẹn ti mí sí gan.
Òótọ́ ni, wọ́n ti miss mi, èmi gan dẹ̀ miss wọn. So mi ò complain.
Yes. Bẹ́ẹ̀ ṣe lọ wo àwọn ọmọ tí yín náà lẹ ṣe máa lọ wo àwọn ọmọ tiwa.
Ìgbà tí mo sọ fún àwọn ọmọ, kí ló fi pè mọ́ mi? Àwọn ọmọ tí ẹ̀mí gan mo ní wọn.
Bẹ́ẹ̀ni.
Mo ti kó wọn pọ̀. Kò sí wàhálà. Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé wàá rí tó bá dẹ̀ wá jẹ́ ti business yín yẹn, ẹ fọkànbalẹ̀. Ah, ṣé bẹ́ẹ̀ mo ní kẹ́ fọkànbalẹ̀, àwa take care yín.
Àbúrò mi, ó máa ṣeun, ó máa ṣeun mi. Ìwà tó kọ́ ẹ máa ṣe é. Ẹ tún tẹ̀kẹ̀ yẹn náà.
Òjò mi rọ̀ lọ́wọ́ kò tí ta, ẹ wá ní kò tó tànà. Ó ṣe mẹ́yẹ́ bọ̀ lápò ni. Ìwé ilẹ̀ ilé tọkọ mi rà fún yín ni.
Kí ló sọ náà? Kò yé mi.
Ìwé ilẹ̀ ilé tí ọkọ mi rà fún yín ni.
Orúkọ mi rèé. Àbúrò, ẹ tó ra lé fún mi.
Bẹ́ẹ̀ni, ẹ tó bẹ́ẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ó máa ṣeun. Ẹ máa ṣeun mi. Èmi nìkan tán. Ẹ gbalẹ̀ kẹ́ fi manage. Tó bá di next week, kó wá gbóúnjẹ. Àná owó tó bá tún wà lọ́wọ́ mi gbà yẹn, màá tún fún ẹ.
Àǹtí mi, thank you so much.
Oh, please.
Àǹtí mi, ẹ kú gbogbo ìgbà wá. Ẹ̀yin náà lè fún ẹ lóúnjẹ, ẹ̀yin lọ sanwó school àwọn ọmọ, gbogbo bùkátà wa ẹ̀yin lè bá wa. Ṣé mo pé ọkọ mi máa ń wò yín bí Ọlọ́run wa?
Jọjọjọ, bí ó ṣe Ọlọ́run yín o, Ọlọ́run adẹ́dà, aṣẹ̀dá, òun ni Ọlọ́run gbogbo wa. Àbúrò ló jẹ́ sí mi, èmi àti ẹ̀dẹ̀ ni bàbá àtìyá wa bí. So I should always be there for you.
Àǹtí mi, ewúrẹ́ mi ò ní gbàgbé olórí ẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ làgùtàn mi ò ní gbàgbé olórí ẹ̀, torí ẹni tá a ṣe lórí ẹgbẹ̀fà tí ó dúpẹ́, ó bẹ́ gidi nínú ẹgbẹ̀je. Ọpẹ́ olóore àdáǹdàntàn. Àǹtí mi, mo dúpẹ́ lọ́wọ́.
Jọjọjọjọ, tító tító.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun lẹ́ni kejì ẹ̀ tọ́jú ẹ̀. Tèmi bá ní tí mo bá ṣe fún ẹ, dájúdájú tí wọ́n náà bá ní tó dẹ̀ ṣe máa ní, ìwọ náà máa ṣe fún mi. Àṣé lóòótọ́ ni wípé ẹnikẹ́ni tí wọ́n bá ní àǹfààní láti ṣèrànlọ́wọ́ fún, kò ṣe é. Ha! Ha! Gbogbo ẹ̀ ló lẹ́sàn-án, àtòrí àti ká. Ẹ̀san tèmi lèmi ń jẹ yìí. Èmi nìkan tán. Àbúrò mi ò ṣe o. Ọkọ yìí kọ́, jẹ́ lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ má wọ̀ ẹ́ kẹ́ tó lọ, àwọn máa kí yín lé.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Ajé olókun rọ̀ wálé, ajé ọlọ́sà rọ̀ wálé.
Pàdé olókun rọ̀ wá lémi o. Èyí tí ń gbére pàdé ọlọ́ṣà, dákun rọ̀ wá lémi. Kémi rí tàjẹ́ ṣe, kí n má joyè àtọrọ jẹ o. Rọ̀ wá o. Rọ̀ wá. Rọ̀ wá lémi. Dákun rọ̀ wá lémi bọ̀. Ajé rọ̀ wá o. Rọ̀ wá o. Ẹ̀bẹ̀ mo bẹ̀, rọ̀ wá o.
Olúngbòdù Àjàngbòdù, Olúngbòdù gbòdòdù, gbogbo ìkólọ mi tó ti lọ kó padà ní ìlọ́po ìlọ́po. Kájé wá filé mi ṣe bùgbé, kí n rí ná, kí n rí lò, kí n rí bá ti ṣe. Bẹ́ẹ̀ ni kó rí, àṣẹ.
A kì í rí di ọmọ ní gẹ̀lẹ́gẹ̀lẹ́ ó lálẹ́ odò. Àpò ṣàṣàmúra ọ̀gbẹ́rì ṣàṣàmúra o.
Ọmọ, relax now, relax now.
Àbí o ráyè gbogbo ètò.
Wá wá, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ọ̀gá ẹ̀dá.
Fún mi kì í yẹn náà.
Ah, aunty, aunty, bóyá ìṣẹ̀lẹ̀ nìyẹn o.
Nǹkan tó ń sọ lórí fóònù yé mi. Àbúrò mi dà?
For the past 2 days ni mo ti wá àwọn mi kiri tí mo rí. Ó kàn sọ fún mi pé òun fẹ́ lọ ra nǹkan ní ó kò get àwọn groceries kan, kò jù bẹ́ẹ̀ lọ, mo rí mọ́ láti gbà yẹn.
2 days.
2 days.
Ó dẹ̀ pè mí.
Ẹ má bínú, mo lọ police station níbẹ̀ kí n lọ file report.
Ó yá.
Ṣé kájú máa lọ?
Àjọ máa lọ ni.
Ṣá wọlé, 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 wọlé. Jẹ́ kí n drive, jẹ́ kí n drive.
Àti ẹ wọlé síwájú.
Ọlọ́mọ jẹ́ ká rí bí o.
Jẹ́mílá, olórí burúkú ni ọ́ ni. Kó o mọ time tó yẹ kí wọ́n mọ̀ rìn rárá. Ẹ ṣérú àsìkò yìí ló yẹ kó o rìn sí ni?
Kí ọkọ ló ní wá ni?
Ìgbà tí mo wá ní ọwá, ṣé mo ní ọwá lọ́sàn gangan ni? Ẹ sọ́sàn gangan lámọ̀ sára wa ni àbí kí lọ́n bá kà? Wo bí, wo bí, wo mọ̀ jẹ́ ntọ̀ sórí mood tí mo wà báyìí, kì í ṣe happiness mood o, bàbá sorrowful mood burúkú ni. Inú gbogbo ilé òdùn àwọn madam àrí madam látàárọ̀ àná. Kò yé mi náà, wọ́n kàn jáde. Wo bí sọmọ tó ṣe ọ padà wá lálẹ́ nígbà tí ọjọ́ bá ti bora O ò lè wọlé, o ò lè wọlé.
Ẹ jẹ́ kí mi wọlé.
Bóyá kò wábì kan farapamọ́ sí náà.
Mo máa fẹ́ máa dúró sí báyìí, mo máa.
Dúró sẹ́yìn mọ́tò, tí ìrọ̀lẹ́ bá ti wọ̀, tí ilẹ̀ ti ṣú, wọ́n mọ̀ bí ṣe pè ọ́ wọlé.
Àbí kí kú ká tún sáré nǹkan tá a fẹ́ ṣe, àbí kí n máa lọlé, kí n lọ sí.
Máa lọ lé, ọ̀sán lára mi ò lè lé mú ní ara mi ò ní lé lónìí. Àní tí ọjọ́ bá ti bóra, á ṣe ń tá ṣe. Dúró sẹ́yìn ọkọ̀, jẹ́ kọjọ́ bóra.
Ṣé o sọ pé ń dúró kí n máa
Dúró, fọkànbalẹ̀, fọkànbalẹ̀. Ọ̀gá mi wà nílé, àwọn èèyàn ń bá wọn dárò ìyàwó wọn tó sọnù lé lọ́wọ́. Lọ dúró sẹ́yìn ọkọ̀.
Pè mí o.
Òyìnbó làbúrò tún mọ̀ pé ọ̀ ń mọ̀ yọjú wọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So ti gbọ́.
It will always have a cause. It will surely have a cause.
I go come see CSO. This dead body don dey tey for here o. Who kill you there? Na you kill am. How you take know say she pupa? Ojú ń dùn pọ̀ rẹ̀, orí ọjà ta ló gbé ẹ débi sẹ́? Ah! Hey! Hey! Ah, she don go. Hey! Go call CSO come for me first. Go call CSO come. Ah, go call CSO come for me now.
The wrong to her. Ẹni ò tọwọ́ bọ́ṣọ lọ kò lè rí iṣọ́ lọ.
Kí ló ṣẹlẹ̀ wí?
Tó bá wá ṣoṣo.
Wetin happen?
Easy come, easy go, ìfàǹfààní làkòyà ni. Ẹyẹ gbọ́n lọ́wọ́ èṣù, èṣù oníwúrẹ́rẹ́ fún ni. Ẹni tó yó tó tó wá bẹ́kùnbẹ́kùn kiri, àríbẹ̀kùn mú sọ. Àríbẹ̀kùn.
Atótó lòun agogo ṣẹ̀kẹ̀rẹ̀ lòun ọba àwọn ìlú. Bójò bá rọ̀ wèlìwèlì, ẹyẹkẹ́yẹ kì í ké.
Afẹ́yẹ àwọn àgbààgbà, mo dóde lónìí kí fẹ́ rọ kí dúdú ó lọ kí ìmọ́lẹ̀ òde.
Agbe tó ń gbére pàdé olókun, má gbére pàdé olókun mọ́. Ọ̀dọ̀ ní agbájí adára jọ ọmọ sí bá tó ní máa gbé bọ̀. Àlùkò tó ń gbére pàdé ọlọ́ṣà, má gbére pàdé ọlọ́ṣà mọ́. Bí mo ṣe wá jáde, agbe tó ń gbére pàdé, má gbére pàdé olókun lára. Ọ̀dọ̀ ní agbájí adára jọ ọmọ sí bá tó ní kó máa gbé bọ̀.
Ayé o, ayé o, ayẹyẹ èyẹ o, Elédùmarè o.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Tó fẹ́ gbọ́gbọ́ láà wo bí wọ́n ti lu arábìnrin.
Lóbi tí báwo ṣe fẹ́ fún alájẹsára tẹ̀ ṣe gbogbo ẹ̀ fún wa, bọ́ọ̀lù ṣe fẹ́ rí lò.
Arábìnrin tí mò ń wò yìí ti pàdé ẹni tó ju tiẹ̀ lọ. Ìgbé ayé tí ń gbé yìí, ìgbé ọ̀run ni, kò gbégbé ayé mọ́. Ó ti ń bá àwọn àwòsàn jẹjà èèkàn.
Bàbá, kí wàá ní ṣíṣe báyìí? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìyàwó mi ò lè kú báyìí. Ẹ jọ̀ọ́, ẹ tún rọrọ, kí la fẹ́ ṣe báyìí?
Tẹ́ ẹ fẹ́ ṣe awí fúnni kó tó dání ṣe bí àgbàjàkadì ni. Mo ti pè yín ní bàbá, mo pè yín ní kọ̀kọ̀, mo pè yín láìmọye ìgbà kí ó tó di pé mo ṣe fún yín. Wo bí kò sábùjá kankan lọ́rùn ọ̀pẹ o. Bó ti wà yìí, àìsàn yín ó ṣe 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 tí ó fi jáde kúrò láyé. Mo sọ fún yín, mo pè yín ní bàbá, mo pè yín ní kọ̀kọ̀, mo sì kì yín lọ pé kẹ́ ẹ má sáré ọ̀la kẹ́ lọ rè dúró dásìkò àdániwáyé.
Bàbá, àsìkò adániwáyé máa ń pẹ́ gbà mí àti pé iṣẹ́ ò ṣe é fi lò gbà.
Ilẹ̀kùn tọ́lẹ̀tì ti tì mọ́ yín báyìí. Yín sì ànáùnsì fún gbogbo àwọn tó kù. Ẹni wọn bá bíire tọ́jà pé bàbá rẹ̀ ló fi lélẹ̀ tó jogún rẹ̀ kọ́ wá síbẹ̀ fún yín. Ṣé gbọ́? Ń pè àwọn bọ́ìsì mi tó mọ̀ ń pa ná, wọ́n jà yín ná. Ẹ sì ní níná bóyá tẹ bá ti ń sùn lókun, ẹ má kí mi o, ẹ má kí mi o. Bóyá tẹ bá sùn lókun, sọ̀rọ̀ mi yé yín, ẹ kókó nu lẹ́yìn, ṣé ẹ fẹ́ bá tèmi jẹ́ ni? Tọ́ pé gbogbo àwọn tẹ́nàntì tó kù wọ́n fọwọ́ ra wọn báyìí ni. Ṣé lè yóò ní ti bàjẹ́? Ṣé lè yóò ní ti bàjẹ́? Ẹ fẹ́ sọ mí dolórí ibú, ẹ fẹ́ sọ mí dolórí ibú. Wọ́n wà ń sálẹ̀ ń bẹ̀ wọn, àwọn èèyàn wá ń júwe ọ̀dọ̀ tèmi ń bíbí, wọ́n wá nílé tó ti fẹ́ wọ́ tán. Ẹ dákun, tó bá jẹ́ pé ẹ̀yin sanwó lé, ṣé wọ́n júwe bí pé ilé tèmi ti fẹ́ wọ́ tán? Olóṣì yín, ẹ jẹ gbèsè ilé, ẹ mọ gbádùrú bí, ẹ mọ jẹ gbèsè ilé, ẹ tó máa lọ̀gáníìkì tí yín fẹ́ yẹ ni. Kò tẹ̀sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe o, ẹ mọ bẹ̀ mi o. Dìsísàn mi mo ti ṣe, mo ti ti tọ́lẹ̀tì. Ẹni bá bíire kó síbẹ̀ fún yín, tí yín yẹ̀ mọ́ ń lọ ni. Àtẹ̀yìn àtọkọ yín àtàwọn ọmọ yín, ẹ sanwó, ẹ fẹ́ sọ mí dolórí ibú. Títí yín ọba ti yẹ, títí yín ọba ti yẹ, títí yín ọba ti yẹ, kí bàbá mi tó jo ilé tí mo jogún rẹ̀ kọ́ lọ́mọ dàrí jí wọn. Tí n bá bójú yín jẹ́, mo fún yín lọ́sẹ̀ kan gbáko, ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan wèrè o. Mo fún yín ní ọjọ́ 3 tẹ́ ẹ bá sanwó tẹ́sí kókó nulẹ̀, tí n bá dẹrù yín ta, tí n bá dẹrù yín ta, kí ayé tèmi kankan lára kọ́ yẹ. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Pẹ̀lẹ́, olórí burúkú ni bàbá yìí. Àsún ọ̀rọ̀ ní ìgbésí ayé ẹ̀. Ẹ ṣé wọ́n fi ṣe ni àbí kí la gbé kí la jù? Ẹ ṣáà máa bínú, ẹ ṣe sùúrù, sọ̀rọ̀ yín yé mi, ẹ má bínú. Tá bá ní ká wo owó yìí tí ń pẹ́ o. Owó bí èlò gan-an lẹ jẹ wọ́n, oṣù mélòó lẹ jẹ wọ́n?
Tó bá máa fi di parí oṣù tó ń bọ̀, ó máa pé ọdún 2.
Ó pọ̀, ó ti pẹ́ jù.
Ó pẹ́ o. Bàbá yìí nífẹ̀ẹ́ yín, ọmọkùnrin yìí nífẹ̀ẹ́ yín o, ó nífẹ̀ẹ́ yín bàjẹ́bàjẹ́. Ṣé bá mo bó ṣe máa ń ṣe fáwọn èèyàn bí kó yóò jọ oṣù kan, oṣù 2, ó máa yọ páàní. Bí lè ṣe rí yìí, ó jọ lójú, bí ó jọ lójú bó ṣe rí bí kinní ká má sọ̀rọ̀ tẹ́lẹ̀ mi mọ̀ bí olórí burúkú ló lè máa tẹ̀ tí bọ́bí kan kó máa wẹ́n tó máa yọjú sí yín. Iṣẹ́ ti rí pé ó ti ti bathroom mi, ó ti ti toilet, kò sọ́nà fún yín o. Ẹ̀yin náà ìwà bẹ̀ ṣe máa san owó ẹ̀, owó yẹn ti pẹ́ jù. Ọjọ́ kì í ṣẹjọ́ ara ẹni ká má mọ̀ dá.
Àwa náà kúkú ń gbìyànjú, ọkọ mi ń gbìyànjú gan-an. Ṣebí ká ní mo mọ̀ pé bàbá yìí ń bọ̀ ni, màá ti wá fóònù tí mo máa fi kámẹ́rà ẹ̀ sódà tí bá send ẹ̀ sáǹtì mi, ó máa lè send owó sí mi. Ó dé dá mi lójú pé tí bá send ẹ̀ sáǹtì mi, tílẹ̀ yìí máa fi ṣú, àǹtí mi máa send owó sí wa. Ṣùgbọ́n mi tí wàá fẹ́ kó mọ̀ pàjẹ́ owó lé, torí gbogbo bùkátà wa ọrùn ẹ̀ ló wà, ọrùn ẹ̀ ló wà. Ṣé màá tún lọ máa kówó lé sí lọ́rùn ni?
Ẹ wo nǹkan tẹ́ máa ṣe o, torí olówó lọ́lọ́run fi dá tálíkà o. Tó bá jẹ́ pé àwọn Ọlọ́run gbé gbogbo bùkátà yín láti ilẹ̀, tó bá jẹ́ pé àwọn Ọlọ́run san, ẹ máa pè wọ́n náà ni o. Iṣẹ́ wọn ò tí ì tán ni. Bẹ́ẹ̀ ni, ẹ pè wọ́n kẹ́ ṣàlàyé fún wọn, Ọlọ́run á jọ ń rí sàn. Torí bàbá yìí ò ní gbàgbé sọ yẹn o. Ẹ̀yin náà wo nǹkan tó ṣe fún yín. Ìtò ṣe yẹn, kódà ó ṣe bẹ̀rẹ̀ ni o, ó lè wá yọ pan. Olórí burúkú ni. Ṣé bẹ́ẹ̀ inú ṣẹ̀ṣẹ̀ bá ń gbélé ni?
Kò lè wá tẹ́ bá fún àlásọ, tẹ́ bá fún àlásọ ń bàjẹ́ yín jẹ́.
Bàbá, ibo lẹ fẹ́ kí n lọ? Bàbá, ẹ dákun. Bàbá, ẹ dákun.
Tẹ́ bá súnmọ́ mi, ẹ bọ́jú yín jẹ́. Ẹ bọ́jú yín jẹ́.
Ọkọ mi sọ̀rọ̀. Ọkọ mi ò lè sọ̀rọ̀. Bàbá, ẹ jọ̀ọ́. Bàbá, bàbá, ẹ jọ̀ọ́. Bàbá, ẹ jọ̀ọ́. Bàbá.
Kò lè wọ́ọ̀kì. Ẹ wò, ẹ wò. O ti bá yín dásà kóòrù náà ṣèkà. Ẹnìkan ò ní ṣe lọ́sàn-án kó fara yín lọ. Ń ṣe ìkàfẹ́ yín lọ́sàn-án. Ń ṣe fún yín láàárọ̀. Ń ṣe lóru. Ń ṣe fara rẹ. Wọ́n bí yín rẹ. Wọ́n ní yín mọ́ mi ní.
Ọkọ mi ò dẹ̀ sọ̀rọ̀.
Kí ló sọ? Kí ló sọ? Kọ́kọ́ ló ti ẹ̀yẹ́wò ẹ̀sẹ̀ sí mi. Send right o. Send right o. Ẹ má fi fọ́ sẹ́sẹ̀ pa mí o. Ẹ má fi fọ́ sẹ́sẹ̀ pa mí o. Ẹ má fi fọ́ sẹ́sẹ̀ pa mí o. Mo ti bá gbogbo àwọn tẹ́lẹ̀tì tó kù sọ̀rọ̀. Ẹni ọba bọ́tà kí wà bẹ́ẹ̀ tọ̀ yọ̀ lọ ni. Tí bá jẹ́ lọ́wọ́ fún balance rẹ̀ yọ̀ lọ ni o. Yọ̀ lọ ni o. Àbí tí yín fẹ́ jẹ́ sà. Ẹ má fọ́ sẹ́sẹ̀ pa mí o. Ẹ má kí tani kí ni sùúrù pé kí ni? Ó yẹ ẹ wọ́n jáde.
Ẹ kú iṣẹ́, ẹ̀gbọ́n.
Ẹ ṣé gan.
Ẹ gbà kẹ́ fún change.
Ah, change bíi ti báwo? 500 là ń pọ́ táyà ń bí báyìí.
500 lọ́wọ́.
500 ní táyà ẹyọ kan níbí báyìí.
Ní atẹ́gùn lásán.
Ẹ ládùúgbò tá a wà ní.
Àdúgbò kí ló ṣe tásùgbò tó wà?
Abóyá
Mo ìfẹ́ gba change lọ́wọ́ yín, báwo lẹ máa fẹ́ táyà ẹ̀kan ní?
Ó dà pé àwọn area Mushin lẹ ti máa ń pọ́ táyà ní area bí táwa wà yìí is 500.
500.
500 là ń pọ́ táyà.
Àmì lè fẹ́ táyà ẹ̀kan 500 o.
Ṣé kí n jó táyà yín ni?
Mo tún ti gbàgbọ́ tèmi, mo tún ti gbàgbọ́ tèmi, wọ́n bá mi.
Wọ́n tó gbàgbọ́ tèmi yé mo gbé ibo ló wà?
Hospital, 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 hospital. Tẹ́lẹ̀ dẹ̀, tẹ́lẹ̀ dẹ̀, ìjọba ẹ̀, ẹ fi sọ́mọ mi o.
Who is that? Kí ló ṣẹlẹ̀, Fèyíṣará?
Ayé mi ti bàjẹ́.
Ayé ò ní bàjẹ́, kí ló dé? Sọ̀rọ̀ fún mi náà.
Mọ́tò gbàgbọ́ tèmi ni.
Mọ́tò gbà. Mo dáràn, mo dáràn, mo dáràn. Ṣé kò pọ̀?
Wọ́n ní bí mọ́tò yẹn ṣe gbà òfòdìgbàlẹ̀ nìyí.
Ṣé mo dáràn.
Àǹtí mi, wọ́n ní wọ́n ṣe sọ́jú fún un. Ibo mo ti fẹ́ rówó 1.7.
1.7.
Ayé mi bàjẹ́. Àtẹ̀mí bàjẹ́, àǹtí mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àǹtí mi, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kó ọmọ mi kú.
Fèyí, dìde, ọmọ ò ní kú lágbára Ọlọ́run. Wá wá.
Àǹtí mi, ẹ jẹ́ wá
báyìí. Dìde, dìde. Wá, ṣé mo kó mo sọ pé mo lọ sọ́jà? Owó tí mo gádà ẹ máa kó. Máa tún pọ̀ àwọn èèyàn because owó yẹn ò lè tó owó hospital bí 1.7, kò tó 1.7 rárá. Ẹ á dẹ̀ pọ̀ àwọn èèyàn káàkiri, nǹkan tá a bá dẹ̀ rí gbà á kó papọ̀, ṣùgbọ́n.
Àǹtí mi, bàbá mi wá.
Kí ló ṣẹlẹ̀? Mi ṣe ní báyìí wá. Ọ̀yà ọ̀yà, jẹ́ ká lọ, jẹ́ ká wọlé. Ọmọ ọmọ, jẹ́ lọ pé báyìí, jẹ́ lọ ká lọ sí báyìí. Hello, manager. Mo ti pè yín tẹ́lẹ̀. Oh, okay, busy. Ẹ jọ̀ọ́, mo need overdraft látọ̀dọ̀ yín ni. Oh yes, I know. But kò yẹ kó jẹ́ problem. Land mi ṣì wà lọ́wọ́ yín tó dẹ̀ máa dúró as collateral fún mi. Okay, 2 million ni mo need. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, mo need ẹ̀ nísinsìnyí. Oh, okay. Should I come over? All right, okay. Ẹ ṣé. Ẹ jẹ́ sáré lọ gbé báàgì mi.
Ọ̀rẹ́, ó jẹ́ má fi ìrònú ṣe ra ẹ léṣe. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ọ̀rẹ́, ṣó fẹ́ gbọ́? Ilé ayé ti sú mi.
Ilé ayé sú ẹ kẹ̀? Má máa sọ̀rọ̀ báyẹn mọ́. Kí ló fẹ́ lè tó yẹn?
Kí ni ò lè tó bẹ́ẹ̀? Gbọ́ tèmi ní accident. Ó wà ní hospital. Ọpẹ́lọpẹ́ ẹ̀gbọ́n ìyàwó mi tó fún wa ní 1.7 million. 1.7 million yẹn is just a deposit. Níbo ni mo ti fẹ́ rí ìtókù? Àti mọ àbájáde nǹkan tó máa, àmọ́ tó máa yọrí sí. Ó wá ní ìrònú mi pọ̀.
Ṣé kí n bẹ́ síta ni o, kí n máa jó, kí n máa yọ̀ pé gbọ́ tèmi wà lọ́sípítù o, mi ò rówó hospital ẹ̀? See, I'm tired.
In fact, this is serious. But you know what? Èmi náà try. Understand? Gbogbo la mọ̀ bí ìlú ṣe rí, àwọn pé things were easy. You get? But nevertheless, ìyẹn ò mean pé kó wá fi ìrònú para ẹ̀ náà. Okay, wọ́n tó máa ṣẹlẹ̀. Wọ́n tó máa ṣẹlẹ̀. Èmi náà try. Màá raise bóyá bí 100,000. Màá fi support ẹ.
There we go again. I don't want someone feeding me. I don't want someone giving me stuffs. Mi ò fẹ́ kéèyàn fún mi ní ẹja jẹ. Teach me how to fish.
Bọ́lá ọ̀. All right. Are you serious about what you just said?
Absolutely.
Ó dẹ̀ dá ẹ lójú pé ó fẹ́ kí n kọ́ ẹ bó ṣe ń pa ẹja?
100%.
Are you ready for this? All right. I'll take you somewhere.
Ṣáyà rẹ tó sọ náà rí. Ṣáàsì ti tẹ̀lé ayé inú dáadáa? Ṣé ẹ ti pe àrò àtọ̀dọ̀ fún ikùn yín? Ẹ ti bá wọn ní gbólóhùn? Nítorí ẹ̀yìn ẹ̀yìn wọnú odò kó tún kígbe òtútù mọ́ o.
Bàbá, mo ti bá wọn sọ̀rọ̀. A ti sọ síwájú, a ti sọ sẹ́yìn. Ó dẹ̀ ti yé wọn. Mo dẹ̀ ti ṣetán.
Bẹ́ẹ̀ sì ṣe wí pé ẹ ti tẹ̀lé ayé inú, ẹ ti pe àrò àtọ̀dọ̀ fún ikùn yín. Orí ò ní balẹ̀ kó mọ́ yìí nǹkan. Á rí nǹkan ṣe sí. Àmọ́ kinní kan ni Ọlátúnjí. Adániwáyé ti dáni tán. Bí Elédùmarè sì ti dá gbogbo ẹ̀dá alààyè ló ti dá ń tẹ̀dá ó jẹ. Ibi tá ń lọ òjì mọ́ o. Ẹ gbọ́, nítorí ó dáa púpọ̀ kẹ́ ní sùúrù. Ọmọ bíbí inú yín ni ó sọ yín déèyàn. Bí tẹ́ ń lọ òjìnà mọ́, ẹ lọ rèé mọ́ tọ́jú ọmọ yín.
Bàbá, ìyẹn lọ fà, ó fà gidi gan ni. Ṣé bí ìgbà téèyàn bá rówó tọ́jú lọ́mọ máa sanjọ́ fún mi? Ṣé àwa tá a rówó tọ́ ọmọ lọ́mọ fẹ́ níláárí? Ọmọ jẹ́ mọ̀ àrówó tọ́jú wọn. Ìkan wà lọ́sibítù ń sìn àti ìrówó tá a máa fi treat ẹ̀. Gbogbo ẹ̀ kàn rí rádaràda. Ṣé irú ọmọ yẹn ló máa dàgbà tó máa ní làákàyè láti sọ pé òun fẹ́ ṣe nǹkan rẹ̀? Àwa owó la fi ń tún nǹkan ṣe, owó ló máa ń bí owó, owó ló máa ń tún ọmọ ṣe tọmọ fi máa lè sanjọ́. Bí wọ́n tiẹ̀ máa lówó yẹn kó má tiẹ̀ ní pé káṣá tiẹ̀ lówó yẹn. Ah, owó ni o.
Ẹ wo bàbá, ọmọ mi ò gbọ́dọ̀ kú o. Operation mo fi bá àwọn ọmọ méjèèjì, wọ́n dẹ̀ ti sọ fún mi lọ́sibítù pé mi lè bímọ mọ́.
Ọ̀dà tó ń gbọ́. Ó dá kọ̀rọ̀ sójú ẹni méjì. Làgàtà náà ó yẹ kó dúró lórí ìdúró kó mọ bẹ́ńbẹ́ kó lè ṣẹlẹ́rìí ẹni. Inú mi dùn. Ẹ sì mọ̀, wọ́n ní kò ní dáa fún babaláwo tó kí ifá tí ó kàkìdélẹ̀ rẹ̀ fún yàn. Bí babaláwo bá wá kàkìdélẹ̀ fa, irú babaláwo bẹ́ẹ̀ yìí sì ṣe. Nítorí mo fẹ́ kẹ́ ẹ mọ tẹ́ ẹ tó, mo sì fẹ́ kẹ́ ẹ mọ tẹ́ ẹ wọ̀n. Ta ilé ṣe tẹ́ ẹ fẹ́ kọ́, ẹ ti ṣe tán. Tó bá wá rí bẹ́ẹ̀, ara ìyàwó rẹ̀ láparí iṣẹ́ ajé ọ̀hún sí.
Nígbà tẹ ní pé nǹkan máa sọmọ láti pé kò gbọdọ̀ sọmọ, kí ló tún fẹ́ ṣe? Ẹ kò gbọdọ̀ ṣe ìyàwó mi o.
Calm down, relax. Owó là ń sọ yìí náà.
Oh, this is my wife. Ah, ìyàwó mi là ń sọ yìí.
Kò sí tí ó ṣe. Kíní kan ṣe kínníkínní. Kò sí tí ń ṣe kùkù tẹ́ ẹ̀bá ọ̀nà. Nǹkan kan ò ní ṣe. Tá a bá ti wá parí iṣẹ́ ìsìlára tán, òun wá ní ìkòkò ọ̀la rẹ̀. Ó ní gbogbo tó fẹ́ jẹ́ láyé, ara rẹ̀ láparí rẹ̀ sí. Wá wò ó, gbogbo ọkùnrin tó bá ti bá lájọṣepọ̀.
Ẹ́ wọ́n á tún bá aláṣepọ̀. I think we are done here. Má sọ fún mi kí ní sùúrù jáde àwọn nǹkan tí mò ń pọ́lé tí mò ń ṣe kí ní àwọn ènìyàn máa bá sùn.
Arákùnrin, fara rẹ̀ balẹ̀. Kò sẹ́ni tí ó bá ìyàwó rẹ̀ lájọṣepọ̀. Iṣẹ́ tá a bá ti ṣe sí lára, gbogbo ọkùnrin tó bá ti bá lájọṣepọ̀ lójú ayé pòun fẹ́fẹ́, ojú oorun gbogbo àìsìkí ara wọn pátápátá ó di nǹkan láyín nù.
Ojú oorun ti máa máa.
Bẹ́ẹ̀ ni o.
Lójú ọ̀run, gbogbo ọkùnrin tó bá ti bá sọ̀rọ̀ lójú ayé, gbogbo tó bá sọ pé wọ́n ó ṣe fún lójú ayé, bó bá dojú oorun, gbogbo rẹ̀ gbọ́dọ̀ jẹ́ tiẹ̀ ni. Òun gangan nìkan ọrọ̀ ajé yín. Láti bẹ̀ lọ, ẹ mọ̀ lówó o, ẹ lówó ju kárú náà, ẹni àkọ́kọ́ tó lówó jù. Kò yé yín, ẹ gbéra báyìí. Ìwọ mú kòkó ajé òun, mú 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 mú. Síbẹ̀síbẹ̀ mo wí fún yín, nítorí gbogbo ọ̀rọ̀ ilé ayé yìí ní tẹ́lẹ̀dùmọ̀rì bá kọ́ mọ́ ni mo ti sọ fún ọ, dandan ni kó wá sí ìmúṣẹ.
Bàbá, ẹ jọ̀ọ́, ṣe nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ má jẹ́ kárábìnrin yìí kú. Kí la lè ṣe sí i?
Kò lẹ́bọ̀, kò létùtù, ṣùgbọ́n ṣíṣe kù dá sí. Ibi kan ṣoṣo tó kù tá a lè yí ọ̀rọ̀ rẹ̀ sí ni wípé àfẹ̀mí rẹ̀ mí ni. Nínú pé kọ́kọ́ ó lọ káyọ̀ ó gbáyé, àbí káyà ó rèwàlẹ̀ àṣà kọ́kọ́ náà gbélé ayé, àti kọ́kọ́ gbáyé àbáyá rèwàlẹ̀ àṣà, ẹnikẹ́ni tó bá gbáyé nú wọn àtẹni tó lu arábìnrin yìí, ìkankan nú wọn ò tún lówó mọ́ láyé. Nítorí wọ́n ti sáré ọlá, wọ́n ti gbàgbé ọ̀la, wọ́n ti sáré ọlá, wọ́n gbàgbé Èdùmàrè. Àbọ̀ abá wá lọ̀rọ̀ yìí, òun ló dé bá wọn yìí. Bí wọ́n ti bá kú nù, àbá kú lásọ gbẹ́gi. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹni tí ó bá yọ̀ǹda ara rẹ̀ nínú àwọn méjèèjì, kíkan yọ̀ǹda ara rẹ̀, ṣùgbọ́n pé nǹkan ò ní kú, tútọ̀ rẹ̀ dànù.
Ah, mo gbé bàbá, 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 ẹ wò, ẹ ṣàlàyé ẹ báyìí o. Gbàtẹ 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 iṣẹ́ fún ẹ mú wá fi wí pé ipa yìí kò lè ká wa mọ́. Ṣé bàbá báwo kọ́ra ṣe máa bìlí pé èèyàn máa lè fi agbára gba nǹkan lára tiẹ̀?
Ìwọ náà ò béèrè ká ló ti fi sùúrù fínúfíndọ̀ tó béèrè lọ́wọ́ mi, èmi náà ti já ọ sí i.
Ah, mo wá gbé o, ẹ wá fún mi ní option orí burúkú, option òfò lẹ fún mi. Ẹni pé tí ok, ikú rẹ̀ kò ṣe kú, ilé ayé òde tún ṣe gbé, torí ẹni pé inú ìṣẹ̀lẹ̀ yẹn máa wà bá kí ní àǹfààní ẹ̀dá tó gbé láyé tó gbé nínú ìṣẹ́. Bàbá kò dá báyẹn, ẹ bá máa gbé àwọn orúmọlẹ̀ bóyá kẹ́ fúnra ẹ bá ní kí rẹ síbi 20. Ah, mo gbé.
That I offer for free will always have a cost. Consequences of doing wrong always catch up with the wrongdoer. Ẹni ò tọwọ́ bọ́ṣọ lọ kò lè rí iṣọ́ lọ. Ẹni tó bá wá ṣoṣoṣoṣoṣo ló máa rí ṣoṣo. Easy come, easy go, ìfàǹfààní làkòyà ni. Ẹyẹ gbà ń lọ́wọ́ èṣù, èṣù oníwúrẹ́rẹ́ fún ni. Ẹni tó yó tó tó wá bẹ́kùnbẹ́kùn kiri, àríbẹ̀kùn mú sọ. Àríbẹ̀kùn mú sọ. Have a cause. It will always have a hidden cost.
Offer for free will always have a
It will always have a cost.
It will have a cost.
It will have a cost.
It will always have a hidden cost.
Yes.